Jẹun ọmọ, wà jẹun ọmọ. Wà jẹun ọmọ, wà jẹun ọmọ o, bàbá mi.
Wà jẹun ọmọ làjẹpẹ́ o.
Kó pẹ́ láyé, kó bá wọn dàgbà kó dògbó. Kí iṣu ọmọ jìnnà fún ẹ̀jẹ̀ o.
Wà jẹun ọmọ làjẹpẹ́ o.
Jígí ni wọ́n máa pè ọ́ o. Jígí ni wọ́n máa pè ọ́ o. Jígí ni wọ́n máa pè ọ́ lójoojúmọ́.
Jígí ni wọ́n máa pè ọ́.
Bàbá mi o.
Jígí ni wọ́n máa pè ọ́.
Bẹ́ẹ̀ ni o.
Jígí ni wọ́n máa pè ọ́ lójoojúmọ́.
Bàbá ni bàbá mi. Bàbá ni bàbá mi.
Onífádà mi o.
Òun sá ni jígí mi tí mo fi ń rí.
Jígí ni wọ́n máa pè ọ́. Jígí ni wọ́n máa pè ọ́.
Wàá pẹ́ láyé.
Jígí ni wọ́n máa pè ọ́ lójoojúmọ́.
Kíkú má pa fádà tèmi.
Àmín o.
Kárùn má ṣe bàbá tèmi.
Àmín o.
Òun sá ni jígí mi tí mo fi ń rí.
Jígí ni wọ́n máa pè ọ́. Jígí ni wọ́n máa pè ọ́.
Wàá pẹ́ láyé.
Jígí ni wọ́n máa pè ọ́ lójoojúmọ́.
Mo rí bá mo rí bá fọlọ́hún ọba. Akọ́dá ayé mo rí bá lọ́wọ́ rẹ. Bàbá mi ò kú ọdún o. Orí àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún re ló mọ̀ bá wọn ṣe. Kórí owó sàmọ́dún nínú owó, kò sàmọ́dún nínú ọlá, kò sàmọ́dún nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Bàbá mi o, jígì mi o, olórí ọlọ́kọ̀ tó wà mí wá sílé ayé o. Jígí oníyebíye lórí mi tí ò gbọ́dọ̀ fọ́ o. Bàbá bàbá Yínká, ṣé bí ìwọ ni ń pè ń. Bàbá Làtífá ò, ṣé bí ìwọ ni ń pè ń. Bàbá Ṣẹ̀rífà, ṣé bí ìwọ ni ń pè ń. Bàbá Ìsìlámíyà, ṣé bí ìwọ ni ń pè ń. Mo wá ní kó pẹ́ bí ewé pẹ́pẹ́ tí ń pẹ́. Mo ní kó gbó bí olúgbògbò tí gbò ó. Mo wá ní kó gbó bí àwọn àgbà kan àgbà kan tó fọmọ ewu sagbára. Ewu yọ̀yọ̀yọ̀ ó dókínní. Mo wá ní kó pẹ́ kó tágbàlagbà ṣe o. Bàbá mi o, Ismaila o, Ọlámilékan Òkè tó yé Kàlẹ́fà, ṣe bí ìwọ mò ń pè ń. N ó pè é bí ológun ẹrú o. N ó pè ọ́ bí ẹlẹ́gbẹ̀rún wọ̀fà. N ó pè ọ́ relé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀yán ní ilé o. Bébí ọ̀yán níṣẹ́lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ìyẹ̀rú nìyí ọmọ abánijà mọ́ jẹ́ bí ẹni. Ìyẹ̀rú nìyí mo fi ràn mo jàre, mo jàre ọ̀rọ̀ nínú ilé ọba. Mo jàre ọ̀rọ̀ mo mọ̀dún ló yẹ. Èrò jẹ́wọ́ títa mo tà tán o. Bí wọn ò wí wọn ní sísan ló san. Sísan ló san yẹ̀rù lóde ògbódì ògbódì tó suná kankankan. Àwa lọmọ ògbóni ọmọ àfi sọ̀rọ̀ joyè. Ògbó bọ̀lẹ̀ nítorú. Àrìn ní bàbá tó bí wa ń taṣọ. Àjùbà nílẹ̀ ọ̀kà. Ará mi ta mẹ́fà èmi rẹ̀ ta. Ọlọ́lọ́ta mi àrèjì. Sọ̀gìdọ̀rí ìyẹ̀rú ta méjì mo rọ̀ kan. Ọ̀kan tí mo rà lódò ó dọmọlé ọ lórí. Nínú ilé àwọn bàbá tó gbé bí wà lọ́mọ gangan ni. Bàbá mi o, ará àròdò, abirùn pẹ̀lẹ́, abilọ́yàn ọmọ àpègbè pọ̀. Gbègbè pọ̀ kó o tú mi síbí létí rí ọmọ onílé àǹdodo. Pẹ́pẹ́pẹ́ lásán Ọ̀tán ẹlẹ́gọ̀dọ̀ ní ti àwọn Ìjẹ̀ṣà. Èyí tó yẹ yín lọ́jà ni mo rà wálé o. Èyí tó yẹ yín lọ́jà ni mo rà wálé. Kẹ́rì ijó ṣẹ̀ṣẹ̀ gúdú ọlẹ́yẹ níwájú ọba. Wọ́n lu kóso orí yìí òwú lọ́jọ́ ọjọ́ sí o. Wọ́n lu àgèrè ẹ̀ pàṣẹ ẹ̀dà. Ìgbà tí wọ́n lu yẹ́yẹ́rù bá lẹ́ bá bọ́ síjó, lẹ́ bọ́ síjó, lẹ́ jíjó yẹ́yẹ́rù bá níwájú ọba. Bébí nínú ilé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan ni. Bàbá mi o, mo wá ní kó pẹ́ láyé. Ikú ní bá ń bẹ lóde, mo yà á fún ọ. Àrùn ní bá ń bẹ lóde, mo yà á fún ẹ. Mo ní kó o dàgbà kó dògbó, kó o dàgbà kó dògbó, kó o fọwọ́ páwú, kó o fọwọ́ páwú, kó o tágbàlagbà ṣe o. Happy birthday to you o, bàbá mi o. Mo ní kórí o jẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.